Kùsẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ̀gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín mọ̀ bá a di sí i làwọn ṣe wà ní hàn yín níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ẹ káàárọ̀, a kú ojúmọmọ, ojúmọ́ aláyọ̀ náà ló máa mọ́ gbogbo wa ní gbogbo ibi tí a ti náǹfààní láti máa wo ìkànnì Àlìyámọ̀yé TV and Radio tẹ́tí ń wò wá. Lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè, rírọ̀ báyìí náà ní rọ ẹyẹlé, dídẹ̀ nídẹ̀ àdàbà. Ọlọ́run Ọba Elédùmarè, ìgbà ọ̀tún ìṣèjọba tuntun tèmi àti ń ta dásẹ̀wọ̀ lórílẹ̀‐èdè yìí yóò rọ̀ wá lọ́rùn, bẹ́ẹ̀ ni yóò dẹ̀ wá lọ́rùn lágbára Ọlọ́run. Àkókò ìtura ni yóò jẹ́ fún wa. Ìgbà ọ̀tún àwọlé débá orí kọ̀ọ̀kan wa. Ẹ káàárọ̀, àkójúmọmọ. Ẹ má bínú wípé ó ṣe bí ẹni pẹ́ wá lójú ọ̀nà ká tó dé fún ìròyìn ojú òun tó ire tá a kò lọ́nà òun náà ló jẹ́ ká pẹ́, àmọ́ ó ṣe kò ṣe ní belenja belenja belenja, màá sáré mu wá fún yín láàárọ̀ yìí. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ mi. Láì fi àkókò ṣòfò, ẹ jẹ́ kí n mú ìwé ìròyìn Vanguard eléyìí tí mo kọ́kọ́ nawọ́ mú láàárọ̀ yìí, eléyìí tó ń sọ yìí pé orílẹ̀-èdè UK, Amẹ́ríkà, Saudi Arabia àti àwọn míì wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Tinubu. Ìwé ìròyìn Vanguard ló mú ìròyìn wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó ń sọ pé lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n ṣe ìbúra fún ààrẹ tuntun lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ààrẹ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún irú ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, oríṣiríṣi àwọn orílẹ̀-èdè mìíràn ni wọ́n ti fi oríṣiríṣi ọ̀rọ̀ ìkíni wọn, ìkú oríire wọn ránṣẹ́ sí aláṣẹ Bọ́lá Tinubu náà. Bẹ́ẹ̀ ni wọ́n fi ìwé àtẹ̀jíṣẹ́ àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Tinubu náà tí wọ́n fi ránṣẹ́ sí ní ilé ààrẹ tó wà ní Àbújá. Nínú ọ̀rọ̀ tí iléeṣẹ́ ààrẹ fi léde, eléyìí tí Túndé Rahman tó buwọ́lù, ni wọ́n ti jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ tí wọ́n sì mẹ́nubà lára àwọn orílẹ̀-èdè tí wọ́n fi ìwé àtẹ̀jíṣẹ́ wọn ránṣẹ́ náà sí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Lára àwọn orílẹ̀-èdè náà ní United Kingdom, United States of America, Saudi Arabia, Japan, Brazil, South Korea, Israel, Cape Verde, Somalia àti Nicaragua. Lákòókò ìkíni kú oríire fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó jẹ́ alábòjútó àgbà fún orílẹ̀-èdè United Kingdom sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Richard Montgomery, ló fi àwọn ìwé àtẹ̀jíṣẹ́ ti Ọba Charles àti alákòóso fún ti British, ìyẹn Rishi Sunak, tó fi jíṣẹ́ o, àti Archbishop Canterbury Justin Welby tó fi àwọn ìwé àtẹ̀jíṣẹ́ wọn náà tó fi jíṣẹ́. Àwọn aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà ní akọ̀wé ọ̀rọ̀ ilé gbígbé àti ìmúdàgbàsókè ìgbèríko Marcia L. Fudge tó léwájú wọn láti ṣe àbẹ̀wò sí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sì jọ ṣe ìpàdé pọ̀. Sokyo ìyẹn ló léwájú àwọn aṣojú orílẹ̀-èdè Korea. Fumio Kishida ló léwájú àwọn aṣojú orílẹ̀-èdè Japan àti àwọn aṣojú orílẹ̀-èdè tó kù náà nítorí àkókò wa, tí gbogbo wọn tí wọ́n sì ṣe ìlérí àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ìṣèjọba ti Tinubu eléyìí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lákòókò yìí tí ó sì tu ọkọ̀ náà dé ilẹ̀ lérí. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó sọ pé orílẹ̀-èdè UK, Amẹ́ríkà, Saudi Arabia àti àwọn míì wọ́n ṣe ìpàdé pọ̀ Pẹ̀lú Tinubu, wọ́n sì fi àtìlẹ́yìn wọn láti pẹ̀lú bá ṣe ìṣèjọba rẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà lélẹ́yìí náà wà tó ń sọ pé màá fi àtìlẹ́yìn mi hàn fún Tinubu láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti ètò ààbò fún orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Biden náà ló sọ eléyìí bẹ́ẹ̀ o. Ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà Joe Biden ló ti ṣe ìlérí báyìí láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ tuntun lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè yìí àti láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan mìíràn eléyìí tó nílò ìrànlọ́wọ́ lórílẹ̀-èdè yìí ni òun yóò máa fi ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ pẹ̀lú o. Ààrẹ Joe Biden ló ṣe àwọn ìlérí wọ̀nyí nínú ọ̀rọ̀ tó fi kí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu kú oríire lánàá ọjọ́ ajé Monday, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, May 29, 2023, ní adájọ́ àgbà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn adájọ́ Olúkáyọ̀dé Àríwọ́lá, tó ṣe ìbúra fún Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tuntun àti igbákejì rẹ̀, ìyẹn aṣòfin àgbà Kashim Shettima, gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Joe Biden jẹ́ kó di mímọ̀ pé ìṣèjọba òun ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Tinubu láti lè túbọ̀ mú okùn àjọṣepọ̀ eléyìí tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà kó túbọ̀ lè dáadáa sí i, kí ìbáṣepọ̀ tó dánmọ́rán kó lè túbọ̀ máa wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì. Gẹ́gẹ́ bí Biden ṣe sọ, ó ní lórúkọ òun àti gbogbo orílẹ̀-èdè Amẹ́ríkà lápapọ̀ ní àwọn fi kí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú oríire ìṣèjọba tuntun eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ dáṣẹ̀wọ̀ yóò, tí inú òun sì dùn láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìṣèjọba tuntun yìí, pàápàá lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ètò ààbò àti bíbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ẹni láwùjọ. Biden ṣe àpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó gbajúmọ̀ jùlọ nílẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè tó ní ètò ìṣèjọba àwa ara wa jùlọ, orílẹ̀-èdè tó ní ètò ọrọ̀ ajé eléyìí tó pọ̀ jù. Àṣeyọrí orílẹ̀-èdè Nàìjíríà ó pọ̀ rẹpẹtẹ. Àṣeyọrí orílẹ̀-èdè Nàìjíríà sì rèé, àṣeyọrí gbogbo àgbáyé ni lápapọ̀. Fún ìdí èyí, èyí ló mú ààrẹ Joe Biden ṣe àpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà láwọn ọ̀nà tó dáradára dáadáa, léyìí tó sì jẹ́ pé ó sọ pé àwọn ti ṣetán láti mú ìjọba tuntun tó ṣẹ̀ dáṣẹ̀wọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà láti bá a ṣiṣẹ́ pọ̀. Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Vanguard náà ni mo ṣì wà. Bí wọ́n ṣe ṣe ìbúra fún Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, abala ìgbà ọ̀tun rere ló dé fún orílẹ̀-èdè Nàìjíríà báyìí o. Àjọ CAN ló sọ eléyìí bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard. Àgbáríjọ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà, Christian Association of Nigeria, CAN, ni wọ́n ti gbóríyìn fún ìbúra fún ààrẹ tuntun lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ṣe àpèjúwe ìṣèjọba tuntun náà gẹ́gẹ́ bí abala ìgbà ọ̀tun rere fún orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde fún àwọn oníròyìn lánàá ọjọ́ ajé Monday ni wọ́n ti jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀, níbi tí ààrẹ àjọ CAN náà, Archbishop Daniel Oko, tó ti rọ ìjọba tuntun yìí lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n rí i dájú wípé wọ́n mú ìyípadà rere dé bá orílẹ̀-èdè Nàìjíríà, kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè túbọ̀ máa tẹ̀síwájú sí i, kó má wo ojú láti ṣe nǹkan kan, kó má rojú láti ṣe nǹkan kan láti mú orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú kúrò ní ipò adágún eléyìí tó fẹ́ dàbẹ́ ni pé orílẹ̀-èdè náà wà lákòókò yìí ó, kó lè tẹ̀síwájú sí i. Nínú ọ̀rọ̀ àjọ CAN náà ni wọ́n ti tẹ̀síwájú wípé bíbúra fún Tinubu yìí, ọ̀nà àtẹ̀gùn sí àṣeyọrí ńlá gbà ní fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kárí dájú wípé a fi àtìlẹ́yìn wa hàn fún ààrẹ tuntun eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ yàn sípò yìí, kí gbogbo ìlàkàkà wa lórílẹ̀-èdè yìí kó lè bọ́ sí ìrọ̀rùn fún gbogbo wa o, láti lè kojú gbogbo àwọn ìṣòro, ìpèníjà àti ìdojúkọ eléyìí tí kò mú ìfọ̀kànbalẹ̀ wá Fún orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Lábẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n kí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu kú oríire sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó bẹ̀rẹ̀ lánàá ọjọ́ Ajé Monday. Kí aláṣẹ Tinubu náà kó sì rí dájú wípé ó ṣiṣẹ́ takuntakun pẹ̀lú àwọn ikọ̀ rẹ̀ láti mú ìdàgbàsókè aláìlóǹkà bá orílẹ̀-èdè Nàìjíríà, nítorí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n ní ìgbàgbọ́ púpọ̀ nínú ààrẹ tuntun yìí ló jẹ́ kí wọ́n fi ìbò gbé wọlé sípò ààrẹ o. Kí aláṣẹ Tinubu kó má fi ojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kó má fojú wọn síbi tí wọn kò fẹ́ o. Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí láàárọ̀ yìí tó sọ pé bí wọ́n ṣe ṣe ìbúra fún Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, abala ìgbà ọ̀tun rere ló dé fún orílẹ̀-èdè Nàìjíríà báyìí o. Àjọ CAN náà ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀. Ìròyìn ojú ntọ́ náà lẹ́sìn náà àǹfààní láti máa gbọ́ wa kedere ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò mí láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard náà ni mo tún mú tó ń sọ pé lórí lẹ́yìn ìbúra fún aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, èyí ni àwọn ẹ̀bùn ọ̀rọ̀ ìtura méje eléyìí tí bàbá kọ́kọ́ jù léde o. Àwọn ọ̀rọ̀ méje ọ̀hún náà lẹ́ọ̀gbọ́ lé ní kòpẹ́kòpẹ́ yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Lẹ́yìn tí wọ́n ṣe ìbúra tán fún ààrẹ tuntun lórílẹ̀‐èdè yìí lánàá ọjọ́ Ajé Monday gẹ́gẹ́ bí ààrẹ 16 lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn tó jẹ́ wípé ayẹyẹ alárinrin ńlá gbà òun ní ètò ìbúra náà fún ààrẹ tuntun eléyìí tó wáyé ní Eagle Square tó wà ní Àbújá lánàá ọjọ́ Ajé Monday. Lákòókò tí ààrẹ tuntun náà nígbà tó ń sọ̀rọ̀, ó mẹ́nuba àwọn ọ̀rọ̀ ìtura kan fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn balẹ̀ fún ìṣèjọba eléyìí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yóò. Àwọn ọ̀rọ̀ méje tó jẹ́ gbòógì nínú ọ̀rọ̀ ìtura náà, ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ wọ̀nyí, òun náà ni eléyìí tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó ti sọ pé lórí ọ̀rọ̀ owó ìrọ̀wọ́ orí epo lórílẹ̀‐èdè Nàìjíríà, kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n sọ pé ó ti lọ, léyìí tó túmọ̀ sí wípé kò sí nǹkan tí ìṣèjọba tuntun yìí fẹ́ fi owó ìrọ̀wọ́ orí epo ṣe lákòókò yìí o. Aláṣẹ Tinubu sọ pé òun gbóríyìn fún ìṣèjọba tó gbé ìjọba sílẹ̀ fún òun látàrí àwọn nǹkan ilé tí wọ́n kojú lórí ọ̀rọ̀ owó ìrọ̀wọ́ orí epo, tí wọ́n jẹ́ olówó, tí wọ́n jẹ́ àwọn tí wọ́n jẹ́ olówó lórílẹ̀‐èdè yìí náà ni wọ́n jẹ ìgbádùn owó ìrọ̀wọ́ orí epo yìí, lè tí kò jẹ́ àǹfààní fún àwọn tí wọ́n jẹ́ mẹ̀kúnnù. Ìyẹn ní àkókò ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ kejì, ìyẹn ní àkọ́kọ́ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ kejì, ìṣèjọba tuntun yìí ó máa gùn lé ṣíṣe àtúntò ètò ìdókòwò, bíbojú wo àwọn nǹkan amáyédẹrùn fún gbogbo èèyàn, ètò ẹ̀kọ́, ìlera, pípèsè ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí yóò fi ẹ̀rín sí ọ̀pọ̀lọpọ̀ àwọn mílíọ̀nù èèyàn lẹ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá pípèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí. Àwọn àǹfààní aláìníye ló máa ṣí sílẹ̀ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí, léyìí tí àwọn ṣe ìlérí ẹ̀ lákòókò ètò ìpolongo ìbò wípé àwọn mílíọ̀nù kan ọ̀dọ́ ni wọ́n máa kọ́kọ́ gbà síṣẹ́ nínú ètò ọrọ̀ ajé tó jẹ́ ti ìgbàlódé o. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ìṣèjọba òun yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti lè sọ̀rọ̀ pọ̀ lórí àwọn nǹkan eléyìí tó lè ṣe ìrànwọ́ tó pọ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè yìí yóò gba àtúntò, kódà ètò ààbò yìí yóò wà nínú ọ̀kan gbòógì láti ṣiṣẹ́ lé lórí ní ìṣèjọba tuntun eléyìí tá a dásẹ̀wọ̀ yìí náà o. Ètò àtúntò náà yóò lágbára dáadáa pẹ̀lú ríró àwọn elétò ààbò gbogbo lágbára, gbígba àwọn èèyàn sí ètò ààbò sí i, ṣíṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn elétò ààbò àti sísan owó fún àwọn elétò ààbò yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣíṣe àbójúwò ètò ọrọ̀ ajé láti mú ìṣẹ́ dínkù láwùjọ, òun náà wà nínú ọ̀rọ̀ tí aláṣẹ Tinubu sọ. Bíbojú ọ̀rọ̀ iná ìjọba kó lè di ìrọ̀rùn láti máa lò nílé àti ní ibiṣẹ́, ìyẹn náà wà ńbẹ̀. Aláṣẹ Tinubu tún sọ pé ó wá ké sí gbogbo àwọn olùdókòwò lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun wípé kí wọ́n máa bọ̀, kí wọ́n wá dókòwò sí orílẹ̀‐èdè Nàìjíríà láti lè túbọ̀ jẹ́ kí ìrànwọ́ kó wà Fún iṣẹ́ pípèsè lórílẹ̀‐èdè Nàìjíríà sí i. Pàápàá ó tún jẹ́ kó di mímọ̀ pé ètò ọ̀gbìn àwọn náà, àwọn yóò tún bójú wo ètò ọ̀gbìn káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà láti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ yàmùrà lórílẹ̀‐èdè yìí. Ẹ wo ìròyìn ayọ̀ yìí, ó gùn gbọ̀nàgbọ̀nà, ṣùgbọ́n nítorí àkókò, ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n sáré mú eléyìí náà ní pápápá nínú ìwé ìròyìn Vanguard. Àwọn gómìnà 28 tí wọ́n ṣe ìbúra fún lánàá ọjọ́ ajé Monday, gbogbo wọn ṣe ìlérí wípé àáyá bẹ́ sílẹ̀, ó bẹ́ síṣẹ́ ni o, kì í ṣe eré ní àáyá tàwọn tó bẹ́ sí. Àwọn gómìnà 28 ni wọ́n pẹ̀lú ṣe ìbúra fún lánàá ọjọ́ ajé Monday, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, May 29, 2023, léyìí tó sì jẹ́ wípé àwọn 18 nínú àwọn gómìnà yìí ni wọ́n jẹ́ tuntun, tí àwọn 10 sì wọlé padà sípò gómìnà náà. Àwọn tí wọ́n ti wà nípò tẹ́lẹ̀ sọ pé àwọn yóò túbọ̀ tẹ̀síwájú láti ṣiṣẹ́ takuntakun tó mú kí àwọn èèyàn kí wọ́n dìbò fún àwọn padà sípò gómìnà ọ̀hún. Àwọn yóò túbọ̀ tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ọ̀hún ni o. Bẹ́ẹ̀ ni àwọn gómìnà tuntun náà tí àwọn ṣẹ̀ṣẹ̀ wọlé sípò, àwọn náà ń sọ pé àwọn ò ní dójú ti àwọn olùdìbò tí wọ́n di ìbò fún àwọn láti lè jẹ́ kí ìgbáyégbádùn ìní ìrọ̀rùn kó dé bá gbogbo àwọn èèyàn àwọn o. Ìwé ìròyìn Vanguard ló mú ìròyìn wá bẹ́ẹ̀ tó ń sọ pé àwọn gómìnà eléyìí tí wọ́n ṣe ìbúra fún lánàá ṣe ìlérí láti ṣiṣẹ́ takuntakun. Ẹ jẹ́ kí n sáré mú àwọn kókó yìí ní belenja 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 kó tó di pé mo yẹ̀bá kúrò ní ìròyìn ojú tó láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà tó sọ pé owó jálá epo bẹtiróòlù gbéra lọ sí 450 náírà, 350 naira. Àwọn ọlọ́kọ̀ wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní tò sí àwọn ilé epo ní ọ̀wọ̀wọ̀ báyìí o. Ìwé ìròyìn Vanguard ló mú ìròyìn wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà ni mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé ó mà ṣe o, Raymond Dọ́pẹ́sí ó jáde láyé, eléyìí tí ikú rẹ̀ tó dunni jọjọ. James Ibori náà ló sọ eléyìí. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Punch ní ìròyìn eléyìí náà wà tí mo ti rí tó ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní pínyà o, bẹ́ẹ̀ ni kò ní pín sọ́tọ̀ọ̀tọ̀. Aláṣẹ tuntun lórílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ tuntun, ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló sọ eléyìí lákòókò tó pàdé pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà, United Kingdom àti Saudi Arabia, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní sí nǹkan bíi ìpínyà lórílẹ̀-èdè yìí. Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí náà wà tó ti ń sọ pé, tí mo ti rí tó ti ń sọ pé àwọn ilé epo gbogbo náà ló dàbí wípé wọ́n ti ń ti ilé epo wọn báyìí o, látàrí bí owó epo jálá bó ṣe di pé ó gbórí sókè ní àwọn ilé epo gbogbo lórílẹ̀‐èdè yìí. Àwọn ilé epo kan ń ṣe ni wọ́n ń ti ilé epo wọn o. Ìwé ìròyìn Vanguard ló mú wábẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n mú eléyìí kí n fi káàdì ẹ̀ ńlẹ̀ ní apá àti kókó yẹn nínú ìwé ìròyìn Punch léyìí tó ti ń sọ pé kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣàánú wa. Màmá kan àti àwọn ọmọ rẹ̀ obìnrin méjì náà ni wọ́n dédé bá òkú wọn nínú ṣọ́ọ̀bù arábìnrin yìí ní ìpínlẹ̀ Èkó, léyìí tí kò sì sí ẹni tó lè sọ wípé nǹkan báyìí ló ṣe okùnfà òkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú ṣọ́ọ̀bù eléyìí tí wọ́n ti rí òkú wọn náà. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò ó, kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Ẹ má gbàgbé wípé èyí tá a bá ṣe lénìí òun náà ni yóò di ọ̀rọ̀ ìtàn bó bá dọ̀la. Bó o ṣe eré, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni gbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Riskat Fúnmiláyọ̀ náà lọ lọ́wọ́ bọ́tìnì tó náǹfààní láti jẹ́ kẹ́ ẹ rí mi gbọ́. Ibrahim Onígbìndé àrùn ìbánidébẹ̀ ìyẹn ló wà lójú òpó ti social media tẹ́fí náǹfààní láti máa rí wa wò lójú òpó Facebook, YouTube, Twitter, TikTok àti Instagram wa gbogbo. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé kárí oko.
Ẹ ṣeun o, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Olóòtú ìròyìn ojú ń tó Olúwàfísáyọ̀mí Àjíbọ́lá, ẹ ṣeun, adúpẹ́ púpọ̀. Adéwálé Elégbèdé Wálé Kádàrà lórúkọ tọ̀dọ̀ mi. Ire àtayọ̀.